Kwapa. Ó dàbí pa máa ní problem o.
Ẹ ti ní problem o.
Ṣé rí ọmọ tí ẹ bí aráyé rọrùn ọmọ ni? Bẹ́ẹ̀ bá tẹ̀yà wa ìlú dáadáa, wọ́n sọ fún yín pé báwọn ṣe ń rìn di ọ̀sán làwọn ń rìn di òru.
Ẹni tó rẹ̀ yẹn ló yẹ kí mi fẹ́ dáàdì kò lè work now.
Ẹ máa ní problem o.
Ìwọ gan ní problem.
Mi ò nice o, mi ò dé ṣe ah ṣé torí pé mo ti package àwọn tí mo ṣe posh posh, mi ò posh, mi ò kàn kí n fẹ́ tú gbogbo èrè mi lẹ̀ ní tí bá tú èrè mi sílẹ̀ pé ó lè dúró òwò tán.
Àsàlámù alékún fáwọn tó kó mi jẹ kó àpá.
Kí ni túmọ̀ kó apá àwọn ní ọ̀wọ́ ló ń kó ẹ̀jẹ̀ gan?
Èmi ò lẹ́mi ò lọ o. Sọmọ pé yọtẹ́kùn lọ sí gbàlẹ̀. Ẹ mọ̀ pé Margaret Thatcher, Anthony Joshua, Jose Mourinho ó láwọn rìn tí wọ́n rìn.
A máa ní problem o, a máa ní problem o, a máa ní problem o, èmi àti ẹ máa ní problem o.
A máa ní problem o. Asalamu alaikum fáwọn tó kó mi jẹ kó àpà.
Assalamu alaikum fáwọn tó kó mi jẹ proper. Proper, proper, proper. Assalamu alaikum fáwọn tó kó mi jẹ proper.
Ṣé fútbọ́ọ̀lù ni ẹ tó ń gbá bọ́ọ̀lù kiri? Ṣé telescope ni ẹ tó ń wo ọmọ kiri? Tójú rẹ̀ bá fọ́, don't blame it on me. Tó bá wá di lálẹ́, you come to me weeping. Ó ní kí n látàn, ó ní màá látàn, ó ní kí n dojú mi, ó ló máa lápá, ó ní kí n látàn, ó ní màá látàn, ó ní kí n dojú mi, ó ló máa kàn pa. Ó Maradona, ó Maradona, Maradona mi.
Nonsense on the beat.
Oh baby. I miss you so much. Kí ló ṣẹlẹ̀ náà baby? Gist me now. Àwọn ọkùnrin wo ló ti ń tò? Àwọn ọkùnrin wo ló ti ń tò tí ẹ bá mi sọ̀rọ̀? Àwọn òṣì ní gbóná, wọ́n á gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́, àwọn ìjọba mi gbóná.
Special spot to help you remember me. And every time you leave this spot, you know I get to see. Oh, she's bright like electric bulb, so everybody gets to see. Yeah. And every time you leave this spot, you know I get to see. Yeah. But tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. Say tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. So tonight just go all the way with me, all the way with me. Tonight just go all.
Ṣé fútbọ́ọ̀lù ni ẹ tó ń gbá?
Babe, if not for you, mi tẹ́ mo kó ti fẹ́ ṣe. In fact, mo really appreciate ẹ gan. O ṣé gan.
Wá kí n dúpẹ́ ara ẹni. Gbogbo nǹkan tí mò ń ṣe fún iná ara mi mò ń ṣe fún. Ìwọ gan mọ nǹkan tó ń ṣe fún mi ni.
Èèyàn ló ń jẹ́ èèyàn. If not you, kí mo fẹ́ ṣe?
Má ṣe ìyọnu, à ń dúpẹ́ ara ẹni. Ìwọ náà mọ nǹkan tó ti ń ṣe fún mi láti jọjọ́ yìí ni.
Ojú ẹ̀ yìí máa ń dá mi lọ́rùn always ni.
Má worry.
Àbí nǹkan tí mo sọ fún ẹ ni. Àní bọ̀dá Jídé akọ ajá abirùn ìṣẹ̀lẹ̀sìn yẹn, ó rí mi lọ́sàn-án yìí. Ó dẹ̀ tún ní kí n tún tẹ̀lé yín lọ́sìn. Mi ì fẹ́ lọ mọ́, mi ì fẹ́ kó rí mi mọ́.
Oh, so torí nǹkan tó ṣe ń ronú nìyẹn.
Ṣé kò tó nítorí ni?
Ẹ̀ẹ́n, jọ̀ọ́ nítorí Ọlọ́run, nígbà tí ìwọ náà mọ̀ pé o ní èèyàn tó love, tó nífẹ̀ẹ́ sí, jọ kí tó ṣe ń rìn kúrin kiri ẹ́, àbí kí ló fẹ́ gangan tọ́lọ́run ṣe fún ẹ náà? Mo fẹ́ mọ̀.
Wo fi sílẹ̀, jẹ́ káwa máa lọ, òun ló mọ̀. Jókòó síbẹ̀, ṣó ti gbọ́.
Ṣé footballer ni ẹ́ tó ń gbá bọ́ọ̀lù kiri? Ṣé telescope ni ẹ́ tó ń wo ọmọ kiri? Tójú rẹ̀ bá fọ́.
Please, I promise I won't do it again.
Leave me alone. What do you mean? I'm tired of your fake begging now. Òní alágẹmọ kú sáró, ọ̀rọ̀ alágẹmọ kú sáró, tójú ò bá tí alágẹmọ tiẹ̀, ojú tí àrò tèmi now.
I'm sorry, I promise I won't do it again, please.
What do you mean? I said leave my house. Mi ò ṣe mọ́. Just go. Get out of my life.
Má bínú sí mi, please. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo promise ẹ, this time around, o ò ní mú mi mọ́ jù.
I said go! I have my name to protect. Don't come near me.
Please, baby, please.
Leave my house.
Please, I'm sorry.
Leave my house. Má tún ever wá sílé mi. Má pe fóònù mi mọ́. Leave my house. Kúrò lé mi now, don't you hear? Please leave my house.
I'm sorry.
Ó ṣe dúró. Nonsense.
Ẹ wọlé wá ń ṣojú mìsìmìsì sí. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Torí ẹ dé ń sìn ẹ̀ ń wò bí bèbí aláwò. Ní tó bá ṣẹlẹ̀ gangan ní kẹsàn-án tó kúnlẹ̀ síwájú mi sí ṣàbòsí tó ń act for actress.
Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ mà, ẹ jọ̀ọ́. Èmi ni mo jẹ̀bi ẹ. Ẹ ṣá bá mi bẹ̀, ẹ jọ̀ọ́.
A ṣáà ní nǹkan tẹ́ ṣe gangan tẹ́ fi ní ká bá yín bẹ̀ wọ̀n. Nǹkan tẹ́ ṣe yẹn ò ṣe sọ ni.
Ẹ má worry mà. Ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise yín mà. Ẹ jọ̀ọ́ mà.
Kò ṣe sọ. Kò ní lè ṣe sọ. Nígbà tẹ́ ti wà kíwà, tẹ́ ti wà rádaràda káàkiri, tẹ́ ti rí gbòòrò, tẹ́ ti mú wọn kọ̀nà kiri gbòòrò. Ẹ ṣe ní wákẹ́ máa wá jókòó kúnlẹ̀ síbẹ̀, máa kúnlẹ̀ àbòsí kó máa ní kí bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Àbí kí n dédé pé kí n pàṣẹ fún torí pé mi ni mo bí. Àbí èmi kọ́ ni mo bí o. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Ó dẹ̀ ní wọn bá àṣẹ tí wọ́n máa ń pa fún géńdé Ọlọ́run. Ó ní wọn bá àṣẹ tí wọ́n máa ń pa. Má gbà níyànjú ni. Tó bá dẹ̀ wù láti gbọ́ la gbọ́. Tí ò bá dẹ̀ gbọ́ mi lè fàṣẹ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé wọ̀ ló bímọ ọkùnrin àbó lábúrò ọkùnrin tíyàwó ẹ̀ hùwà wèrè tó wù yẹ tó wá bá tó ní kó bóun bẹ̀bẹ̀, ṣó lè bá bẹ̀bẹ̀ rú ẹ̀? Ó lè dáhùn. Ó máa ń dùn sọ, ṣùgbọ́n ẹ lè ṣe. Anyway, a ṣe tiwa fọ́lọ́hun.
Ẹ ṣé mà.
Ṣé mo ti ní máa bá sọ̀rọ̀ ní tó ń ṣe kì í ṣe mà kì í ṣe mà? O mọ̀ bóyá anyway àṣẹ tiwa fọ́lọ́hun o, bóyá mo fẹ́ gbàdúrà fún ni o, àbí mo fẹ́ gbàdúrà fún ẹni o, àbí fẹ́ ní kọ́lọ́hun bá mi pẹ̀tù sí lọ́kàn ni o, ò ní mo ṣe. Má bá sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kó gbọ́. Bí ò dẹ̀ gbọ́, mi lè fogun bá sọ.
Ẹ ṣé mà.
Dara, what is the problem? Kí ló ṣe ẹ́?
Nothing.
Nothing? Ah, nothing. Wo tears lójú ẹ̀. Ó ń sunkún, ó dẹ̀ ní nǹkan kan ṣe ẹ́. Eh? I am your father. Sọ nǹkan tó ṣe ẹ́ fún mi. Or do you need anything? Dara, what is your problem? Kí ló ṣe ẹ́ gangan?
Lawrence.
Lawrence? What happened to Lawrence?
Sọ pé wọ́n ṣe mọ́.
Lawrence? You are a bastard. Ọmọ àlè ni ẹ́ o. Don't tell me you are here crying because of one foolish Lawrence. Lawrence, my foot. Eh? So Lawrence nìkan lọkùnrin tó mọ̀ tó wà láyé yìí tó lè fẹ́. Ó ti di pé kó máa fi ara ẹ bẹ ọkùnrin báyìí. So Lawrence nìkan lọkùnrin tó wà láyé, ó ò rí ọkùnrin míì. That common fàwọ̀rajà and ọjọ́ tó mú wá, I told you, mo sọ pé bọ̀bọ̀ yìí kò ń ṣojú tó lè báyọ̀ kálẹ̀. O insist pòun náà ni. Oh, ó ké nítorí ọkùnrin. Ok, ó dà bẹ́ẹ̀.
Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gbé abọ́ wa. Èmi ò mọ̀ pé torí ọkùnrin ló ṣe ń ké. Máa bẹ gbábọ́ wá sí, máa gbé fún ẹ, wàá sunkún kúnú ẹ̀ dáadáa. Ọmọ àlè.
Well, sori láti ibi tá a ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ débi tá a wà yìí, I would not want anything whatsoever kó bà friendship wa jẹ́. So please just steer clear. Torí mi ní fẹ́ one silly girl that will come from nowhere láti wá bà friendship wa jẹ́. I like you, I value you. Please, just stay out of this matter.
Sori mi ní fẹ́ kọ́rọ̀ dá wà lálẹ́ o. And mo ti bá ẹ sọ láìmọye ìgbà, ọmọ ẹ ti ṣẹ́ nìyẹn, má bínú. It's okay. Wọ́n yẹ kọ́ mi máa rí wíwá bí pé mi mò ń kàn sí ẹ o. Mi ì dẹ̀ fẹ́. Yeah, má sọ mí lẹ́nu. Ó ti ṣẹ́ nìyẹn, dáríjì. Tó bá fẹ́ punish ẹ fún nǹkan mi gbà mí, ẹ̀hẹ́n, mú kó punish ẹ, not for this very one. Ó ti pọ̀ jù náà. Àtọ́ ìṣọ́ Ọlọ́run. Àtọ́lọ́run téèyàn bá ṣe Ọlọ́run, Ọlọ́run máa dáríjì yàn. So wàá bọ̀sibọ̀sì èèyàn séèyàn. Ah, please, it's okay. It's alright.
Àǹtí ti pè mí lórí ọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ ti bá mi sọ̀rọ̀. But bí mi ṣe máa ṣe nǹkan mi kò yí padà. This is how I want it and so be it.
So mi lè bá sọ̀rọ̀ nìyẹn.
We are talking, but when it comes to a matter, please let it die. Let it roll. Please, I respect you a lot. Okay? Mi ní fẹ́ nǹkan tó máa dájà lẹ̀ láàrin wa. Not even this issue. So let it lie, please. Let it lie. We came here to have fun. Eh? Mo nǹkan. Let's drink up.
Kíni dé o, eh. Ṣé footballer ni ẹ́ tó ń gbá bọ́ọ̀lù kiri? Ṣé telescope ni ẹ́ tó ń wo ọmọ kiri? Tójú rẹ̀ bá fọ́, don't blame it on Nini. Tó bá wá di lálẹ́, you come to me weeping. Ó ní kí n látàn, ó ní màá látàn, ó ní kí n dojú mi, ó ló máa lápá, ó ní kí n látàn, ó ní màá látàn, ó ní kí n dojú mi, ó ló máa kàn pa. Oh Maradona, oh Maradona, Maradona me, oh Maradona, oh Maradona, Maradona me, Maradona. Oh, don't be wicked, die for you. If I die for you, all is in vain. Wicked, die for you. If I die for you, all is in vain. Kí ni mo ṣe fún ẹ? Will I satisfy you? All my friends, you are the best. Will I satisfy you?
Ṣẹ́rí, kò sẹ́ni tó lè bá mi sọ tí máa gbọ́. Like I've had it up to here. Ìyá mi gan tó jẹ́ gbọ̀n yín tó bá bá mi sọ mi ní gbọ́. Ah, tí mo fojú mi rí.
Kí ni ìtumọ̀ yẹn? Èwo ni explanation? Dá mi lóhùn.
Ó ká mi lára ni màá like.
Okay, lára ni, that's rude. You don't talk to me like that.
Ẹ má bínú. But I saw it with my eyes.
Anyways, ìwọ ló lọ sọ́yọ́ olùtọ̀yọ́ bọ̀. Ìwọ ló fẹ́ fẹ́ tí gbogbo àdẹ̀bẹ̀ gbárùkù títa bẹ́ẹ̀ fà mọ́ra. Ìwọ náà dẹ̀ ló dẹ̀ tó sọ pé òtún ṣe mọ́. Ọ̀dẹ̀ ń fagídí mú yàn sí. Ayé ìgbà kan ní jet age kò jet mọ́ báyìí ń sìn. Ẹ́ kọ̀ǹpútà ni. Kọ̀ǹpútà ni jẹ́ kó bá ti tẹ̀ mí báyìí báyìí ó ti dẹ́ níbi ẹ̀ tó yẹ dé láàárín ìṣẹ́jú àyà ni. Ẹ́ because mi mọ̀ nǹkan tó máa ń ṣe yín tára yín ò kì í balẹ̀, gbogbo nǹkan lè máa fẹ́ máa rush ṣe lẹ́ máa kẹ́ ẹ̀ ní farabalẹ̀ kẹ́ fojú wò wò dáadáa. Ó délẹ̀ tó ń sìn, ó tabára lé, ó tabára òkú.
Ah, but mi mọ̀ pé olórí burúkú èèyàn báyẹn ni now. Ah, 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 like ó dùn mí gan now. I saw it with my two naked eyes now.
Ẹ wàá rí i, wàá rí i, ẹni tó bá ti lọ fẹ́ aṣẹ́wó bíi sílé, ó di dandan, ó ti di dandan kó rírì kú rí i. Owó àkúwà ní ẹsẹ̀ ló fi rìn lọ tó lọ fi gbé aṣẹ́wó wálé. Ìwọ ni màá rí bá wí. Ìjọ kìíní àná tó fẹ́ da etí ìlú, etí kan ló kọ́kọ́ dà lù. Mo ní etí ìsàlẹ̀ ló dà lù. Àwọn ọkùnrin tí mo mọ̀ etí òkè ló máa ń dà lù báyìí. Onírọ́, ìsàlẹ̀ ni wọ́n fẹ́ dá tiẹ̀ lù sí.
Ó lọ kò tí ju ọ̀sẹ̀ kan lẹ́yìn ìgbà yẹn, ó tún dé, ó dákejì lù láì ṣe Mariana. Ó ti di dandan, ẹni tó bá ti dé, ọkùnrin kùnrin tó bá ti dé tí méjì lù, tó bá máa pàdé ìyàwó oníhòní mú ló máa fẹ́ ẹ̀. Ìyẹn náà ó fi gbogbo ara ṣe o, ó dá méjì sí mú. Tá bá máa wo àwọn òbí tó dà sí ní ara rẹ̀ pàápàá àwọn ẹ ó ń ṣojú mìsìmìsì. Ẹ mo dẹ̀ sọ fún ẹjọ́ tó kọ́ gbé wa o, mo ní tó bá ṣọ́ra lọ́ máa jẹ bí bèbí, torí wọ́n dàbí tọ́yì, ìyàwó ẹ̀ náà dàbí tọ́yì, kí lẹ fẹ́ bí? Ṣùgbọ́n nísìnyí tó ti decide nísìnyí pé o ò fẹ́, torí mi gan fi taratara gba tiẹ̀ náà tẹ̀lé ọ̀rọ̀ tó dá lẹ́nu ẹ̀, mo ti ń sọ̀rọ̀ jù, kò sí wàhálà. Sísè tó ti sọ pé o ò ṣe torí jọ pé o ti ń rògùn, ṣé kí n bẹ́ẹ̀ wọlé, kí n bẹ́ẹ̀ dáná?
Èmi ni mo fà á. I will not make such mistake again. Èmi ni mo fà á.
Ṣé ọjà jẹun kó má fẹ́ ntì?
Àǹtí mi bí ò pa mí.
Ó ní túwó.
Àǹtí mi, mi ò jẹ.
Gbẹ̀dúgbẹ̀dú.
Mi ò jẹ.
Maradona. Oh,
Ṣé kò dájú ẹ lójú ń sìn? Ọkọ mi ni o. Mo trust ẹ o, mo love ẹ, òun dàlẹ́ ni ó ti lọ.
Wo, má dá bíbí lóhùn. Ṣé o rí overconfidence ó máa ń wọ̀rì bèbí yìí gan? Bíi pé àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn yẹn, ó máa ń fi ìpè kínní yẹn máa ń fún ní confidence pé bàbá yóò lè filẹ̀. Kò dẹ̀ mọ̀ wípé ó ti fi ẹ́ lẹ̀, ó ti lọ. Wo, ó máa lọ mú bus stop ni.
Kí wá ni kí n ṣe báyìí? Kí ni kí n ṣe?
Nǹkan tá a fẹ́ kó ṣe. Ṣé orí advice tèmi máa fún ẹ ni wípé ọ̀rọ̀ ẹ̀ kàn dàbí mọ́tò tó ń lọ tí wàá bẹ̀rẹ̀ sí ní juwọ́ sí, ó lè bà. Nǹkan tó máa ṣe é sí ni pé kó rebrand ara ẹ, kó repackage ara ẹ. Dàgbò wọlé tó jókòó tó ń wo bí ẹ̀pà tó ń wo bí ẹni tó ti lò tó ti fi ṣe nǹkan yìí. Kí ló ń ṣe ẹ́?
Ṣé mi pé Lawrence mi ti wá lọ bẹ́ẹ̀ yẹn ni?
Kò ì lọ, bus stop ló wà, kó lọ mú bẹ̀. Ṣó ti gbọ́? Lọ mú ní bus stop, àbó máa gbọ́rọ̀. Òun ké. Ṣó ń dùn ẹ́ ni?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ ké mi. Ṣé wọn kémi ò ń rẹ lẹ́kún? Tó bá ti ń ké sí mi náà máa máa ké ni.
Má mú mi ṣeré náà, kí ló fi ń tì sẹ́ báyìí náà?
Ó fẹ́ máa ké o.
Ah, hey, sorry, ọ̀rẹ́ mi má. Ah. Káwọ́ gbéra aṣọ tó gbọ́ bí akọ̀ọ́lé, kó má ṣe kí ni, kó má mú.
All the way with me, all the way with me. Tonight just go all the way with me, all the way with me. Tonight just go all the way with me, all the way with me.
Ṣáìdò.
All the way with me, all the way with me. Different lovers in my post.
Afa now.
Me, I keep on dodging them in my post.
Wá mu omi.
I don't even mind your number two. Tell me what you want, I want it too. But if you wanna go, I understand why.
Ṣé wọ́n ti kọ́ tí mo ní mo fẹ́ bá ẹ sọ?
I can never be the number one guy.
Ẹ sọ bẹ́ẹ̀.
First thing tí màá kọ́kọ́ sọ, congratulations.
Tell me what you want, You know I got a special spot to help
Ah, ó kú oríire.
Ó yà ẹ́ lẹ́nu ni.
Sójà ló lọ bẹ̀ báyìí.
And
Ìjọ́ òní ni.
Ló máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ mẹ́.
So o fẹ́ ṣe ń sìn?
Mo ti sọ fún ẹ láìmọye ìgbà, èmi ò lè ṣiṣẹ́ ₦90,000 lóṣù. Tí ò bá ti kí n ṣe oil company, èmi ò ṣe. Ah, màá máa ṣiṣẹ́ irin, máa jíjẹ lérí. Orí mi kọ́.
Ah, but half bread is better than none.
Ọmọ ìyá, keep your bread.
You can't just stay at home and expect manna to fall from heaven, this man. But at least wàá ṣe nǹkan and the pay is fair, 90K. It's left to you. So, kí la máa fi wẹ̀ báyìí? What do we do? How do we celebrate? And all.
Ẹ fọ́ọ̀n, ó ní, máa mú lọ. Omi tó kù ní pool.
Omi. Well, okay. No wahala. Ó dà kó máa bẹ́ mi nílé.
ṣé footballer ni ẹ́? Tó.
Jídé.
You see you.
I'm so surprised.
Ó mà tiẹ̀ ti sọ̀rọ̀ sí. Ìwọ tó rí bí gita yín gbà yẹn.
Fẹ́ máa sọ story nìyẹn àbí? Ṣé ìwọ náà tó máa ń wọ bọ́ksà máa gbá bọ́ọ̀ kiri nígbà yẹn kọ́?
How far? Báwo ni nǹkan?
I did. So good to see. Kí ló wá ṣe bí báyìí?
Àwọn mú kò tẹ̀ wá rí ìpàdé mi kan.
Yeah, ilé mi rẹ̀ ṣé wà wọlé?
Ọ̀nà.
So, Madam Lawyer.
So, Alpha, kí ló ń ṣe sí ṣọlẹ̀ tí ríṣẹ́ sí oil company tó ń sọ?
Oh, how come? Wọ́n ì tí pè mí bọ̀ wọ́n máa pè mí. I have a very strong belief pé wọ́n máa pè mí. Yes. In fact, tó bá yá, Dangote àpè mí máa ní pé mo bí sí fún ìkọ̀bà.
Jídé, mo fi òpó ti máa grow gbogbo.
Ah, ọ̀gá gbòòrò.
The same thing náà ló ti ń sọ láti gbẹ.
Àyà ọdún. And Alpha, báwo ni law profession ṣe ń pè é?
Ẹ má parọ́. Ah, nǹkan tí mo experience ní field mi, ó wà very different from nǹkan tí mo expect. Tata wa ní law school, gbogbo wa ní big dreams and all, but we're still pushing it.
You help ẹ.
Ní oil company àbí?
Yeah. Yo, àwọn náà connections mo lè help ẹ. Lè help ẹ. Lawrence, wọ́n ti pé mo bá discuss pé mo fẹ́ introduce ẹ̀kọ́ sí ẹ.
Okay, that's true.
Náà rè.
Oh, really?
Tó bá ń gbọ́ àwọn amòfin tó fi ń yé, tí wọ́n lè fi òfin gbé èèyàn ró, tó lè fi òfin gbé èèyàn ṣubú, àwọn rẹ̀.
You don't mean it.
Good day, sir.
Wow. Ojú wọn náà ló gún régé báyìí. She's beautiful.
Ọ̀rẹ́ mi nìyẹn, Lawrence.
She work with us now. Since tó ti jẹ́ pé through ọ̀rẹ́ mi Jídé náà ló ti wá. Well, ilé náà ló wà. Just feel at home. Whatever way you can help me and whatever way I can help you, just talk to Jide. He will let me know.
Ọ̀rẹ́, àwọn eléyìí, kódà tó bá dáràn tó pààyàn mẹ́fà sí mẹ́jọ, á béèlè òní sọ́sẹ́, mọ́jú òní sọ́sẹ́. Number one ní law school. Ok, ìwọ kan fi bá property ẹ bí abẹ́ níbi 150 million, wọn kan fi dán wò, kò ní kó manage ẹ̀, wàá rí turnovers lórí ẹ̀. Àwọn eléyìí ń ṣe àwọn lọ́ọ̀yà charge and bail, lọ́ọ̀yà gan. Jọ mọ̀, jọ mọ̀, jọ mọ̀ bóyá ń lọ.
Tókunbọ̀, máa bá sọ̀rọ̀ later jọ. What should I offer you? Kí lẹ fẹ́ mu and you know?
Mo wà very okay nísìnyí.
Are you sure? Okay, well, Jídé. Ilé ló wà, Jídé, jọ take care. Ó ti yẹ. Okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ́? Ẹ jára ẹ, jára ẹ.
Ṣé
Ó ṣe wà ẹ́, ó ṣe kọ́ gbogbo ṣe o.
Kí ló wá fẹ́ gbà?
Commission. Tó bá ti fún mi commission mi, màá yí wọ́n padà o.
I trust you. I like your friend. One nice gan.
Die for you. If I die for you, all is
Ah, don't worry, don't worry.
Okay, sir.
Okay, just go through it. They're well updated.
Okay, sir. I'll go through it. Màá dẹ̀ get back to you.
Okay. Yeah, eléyìí ló sọ̀rọ̀ nípa property yẹn, this one.
Okay. With nǹkan tí mo rí mi báyìí. Lọ́yà tí ó ń bá yín ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó ti ṣàwọn nǹkan kan lórí ẹ̀ tẹ́lẹ̀.
Yeah. Ó try best enough, but I know you can balance it up.
Okay, sir. Okay, sir. You can trust me to do that.
Okay, it's okay. I believe in you.
Màá kọ̀ yín tí má ti wò.
Okay, no problem. She's a very nice person.
Kó jókòó, my dear.
Yes, ma'am.
Ah, dìde, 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 how are you?
I'm fine, ma.
Ògbélé ńkọ́?
Àǹtí mi, ìyàwó yín ni o.
Wo ló ṣe máa sọ yẹn fún mi? Èmi náà ti rí. Ìgbà tójú ò dùn mí tí mi dẹ̀ lẹ plaster mojú. Pẹ̀lẹ́ jàre, my dear.
Yes, ma.
Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́.
Sórí, my dear, wọ́n ni mo lọ́rọ̀ bá sọ. Because èèyàn kì í kẹsẹ̀ bómi kó tó máa kí òtútù. Èèyàn dẹ̀ kí n wá ariwo ọjà. Ẹni tí ò bá ń bá náà jà báyìí ni ó máa wọ̀. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o. Èèyàn dẹ̀ máa ń farabalẹ̀ ní ilé ọkọ. Ó mọ́ tó ṣẹlẹ̀, èmi àti ẹlọ́rọ̀ tó pọ̀ tá a máa sọ dáadáa.
Yes, ma.
Lémi kan ìwọ kan, woman to woman. Kò yẹ. Káàbọ̀ díẹ̀, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Mo wà okay, ma.
Feel free o, ah ah, baby. Ilé ni ilé ẹ o, àbí?
Kí ló ṣe yín?
Àǹtí mi, ẹ jẹ́ kó lọ sí kitchen now. Let her make something for us. Oh.
Ní kí ni? Ẹ jọ̀ọ́ sà. Ṣé ní ilé yín àbí ilé tèmi? Ṣé ilé ilé ni máa pa àwọn àṣẹ tẹ́ ń pa yẹn? Níbí báyìí èmi ni mo ṣe ní ilé. Àrà tó bá dẹ̀ wù mí ni mo lè dà. Ibi tó àṣẹ tó bá wù mí ni mo lè pa. So kẹgbẹ́ mi dákẹ́.
Àǹtí mi.
My dear jàre, sórí tó bá lọ síwájú báyìí. Second turning on the right, that's the kitchen. Everything tó bá fẹ́ sí wà bẹ́ẹ̀.
A máa dúró díẹ̀.
Baby, watch your steps, eh?
Lọ gbé pọn.
Àǹtí mi.
Aṣáálí jẹjẹ bí àwọn kọta mọ̀tá gbọ́dọ̀ dárúkọ.
Bí ẹ tí o mi rí.
She looks good. She's pretty.
Yeah.
But ìyẹn lè jọ ọmọ gidi kó má ní ìwà gidi, so I'm ní láti observe it. Because you have to really be careful this time.
Ah, àǹtí mi ọmọ dáadáa ni o. Ah, like I made my research gan. Gbogbo test tí mo fún, she passed it o.
Mo rí pé ẹ̀yin ti ṣe test wọn ti pass. Ẹ̀yẹ́ kí mi náà ṣe test tèmi náà. Torí test tí wọ́n ṣe yẹn, test love ló ṣe. Wọ́n máa wọ́n tiẹ̀.
I can't make such mistake again. How you can mọ̀ mí now? You should trust me.
Abẹ́ta, abẹ́ta.
No, I won't.
Torí mi ní lajú mi Lẹ́kì tá lùbọ̀ kó wọ̀. Eléyìí tiẹ̀ tó mi náà, má jókòó lé lórí.
Well, Jide, as I was saying, ṣé o mọ̀ pé mi ní fẹ́ kó dúró de iṣẹ́ Chevron tó kàn ń sọ pé o kò fẹ́ dúró de, kò fẹ́ dúró de. Ṣèyí tó wà nílẹ̀, let us work on the one that I got for you now.
Ọ̀rẹ́, ìwọ ló mú orúkọ àwọn companies ẹ̀mí ò tiẹ̀ mọ̀, kò tiẹ̀ kàn mí. Nǹkan tí mo kàn mọ̀ ni pé tí mi ò bá ṣiṣẹ́ lórí company, I no go work. Táwọn èèyàn bá gbéṣẹ́ wọn wá, oil company mi máa dìde tó máa gbéṣẹ́ wọn fún mi. Bẹ́ẹ̀ ni, mi lè máa ṣiṣẹ́ erin kí n máa jẹ ìlérí láéláé. Iṣẹ́ kéré, owó ńlá lèmi fẹ́. I go dey work dey collect peanuts.
Oil company. Chai. Do something now, at least. Tó bá jọ máa bá mi ṣiṣẹ́, let me put you through or tó bá.
Na where the company money I wan work? Oil company.
Oil company ni wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́.
Ebi ò lè pa mí.
Oil company ni wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́.
Babes.
Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Ó tán fún ẹ, aṣẹ́wó ni ẹ, oníranù ni, onínàbì ọkùnrin. Ṣorí tí wọ́n bá rí ejò, tí wọ́n rí ọkùnrin, ó yẹ kọ́kọ́ yìnbọn, kọ́kọ́ pa ọkùnrin yẹn náà kó tó pa ejò. Especially ìwọ yìí, aláìdàgbàyàdẹ̀ ni ẹ. Ẹlẹ́dàá mi ló máa da fún ẹ.
Ọ̀rẹ́ ní sùúrù.
Uncle Jídé ṣe fẹ́ nípa ẹ̀mọ́ pé ó ń cheat ni. Ìyíká ni bọ̀bọ́ ìyíká ni ẹ, aláìda òṣì àgbàyà, àgbàyà.
Mo ń cheat.
Sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀, ó nílé kò nílé sọ̀rọ̀, ó mọ̀ kan tó ṣe, oníranù òṣì. Ó yẹ kí fọwọ́ gún ẹ lójú ni, ìkà àgbàyà òṣì.
Tún. I don't cheat now, ọmọ now. Jídé, talk now, sọ̀rọ̀ now, then sọ bí kò mọ̀ mí.
Àwọn ti yọ̀bọ̀n sólóko. Èkúté ń padà fún mi jù. Jáde.
Okay, kò wá embarrass me, àbúwá embarrass ara ẹ̀ ni, I don't really understand.
Ah. Lawrence, you serious what àwọn ẹ̀fẹ́ yìí. Wo, kí ni mo rí tó rí náà? I'm telling you. Ṣé mo gé mò ń sọ? Mo ní mo need láti ṣe àwọn test tèmi fún wọn pé test ìfẹ́ ní ìwọ rí. My dear, that girl is a good girl. Like mo máa fi gbogbo ẹnu sọ ni. Kí ni mo rí? Okay. Tẹ́mi bá sọ pé iná ń jó lórí omi, wà ní kí lọ kó irú ẹ̀ wá. Ṣé o rí? Mo wọnú kitchen.
Mo rí pé everywhere is cleaned, in fact. Mo ń wo ara mi lára tiles ògiri báyìí, mo dẹ̀ rí eyín mi funfun mẹ́. I'm telling you. Ìyẹn ni mo ṣe rí o tí mo kúrò ń bẹ̀ pé okay o. Jẹ́ kí wọnú bathroom mọ́ aṣọ tí mo rẹ síbẹ̀. My friend, ó ti kó gbogbo ẹ̀ lọ sínú washing machine, ó ti fọ̀. Títí kan wọ́n dis mi báyìí ló ń fọ̀. I'm telling you, tó ẹ pẹ́ lómi tiẹ̀ ní àti ẹ̀ nírìíra. Bí ṣe wà mí lè fọ́ ọ́ndìs ọmọ kékeré. Ìkókó. Ká máa jẹ́ àṣọ ọ́ndìs àgbàlagbà ẹgbẹ́ mi. Trust me, she's a good girl. Ìyẹn tó wá kéré. Wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ sínú compound, gbogbo compound láti iwájú dẹ́yìnkùlé ló tún mú ló bẹ̀rẹ̀ sí ní gbà. Ah! No, ọmọ ọlọ́mọ yẹn o, my dear. Mo wá fẹ́ fi gbogbo ẹnu sọ fún ẹ pé o ti rí ìyàwó.
Nonso on the beat.
You like it? Well, that's fine.
My girl, she got a gun in her hand, and she keeps one in her man.
Yeah.
Baby girl, I know what I did.
Mi kọ́ inú bọ̀ yẹn o.
You ain't gotta run the amount.
You need to be professional about it, okay?
So run the amount. Baby, I say run the amount. Let me know how you really feel. So run the amount. You know I got a special spot to help you remember me. And every time you leave this spot, you know I get to see. Oh, she's bright like electric bulb, so everybody gets to see, yeah. And every time you leave this spot, you know I get to see, yeah. But tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. Say tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. So tonight just go all the way with me, all the way with me. Tonight just go all the way with me, all the way with me. Tonight just go all the way with me.
Why are you laughing?
You're too funny.
Is it funny? Go funny now. What am I saying?
How funny.
Go funny now. Ṣùgbọ́n pé we are one. Our wedding is coming. That day ti fún wa ní date, so let's be there.
Ó ti late now. Tell me to make gbogbo necessary arrangements. I've invited my friends. Àwọn ìyá ẹ̀ tó máa wọ Ankara. Àwọn ọ̀rẹ́ mi tó máa wọ that trendy lace.
What do you mean? I know you're joking again.
Baby, I'm serious.
Just tell me you're joking, because how would you go ahead and do plans on your own when we're one?
Well, mo wo lọ́kàn mi ni pé kí n fi mọ ẹni tó love the other person mọ́. Mo wò pé okay, tó bá jẹ́ pé mi mo ti ń kọ́kọ́ make plans ẹ̀, ó mean pé mo love ẹ̀ mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ ló ń kọ́kọ́ make plans, that means ìwọ ló fẹ́ kí wedding yẹn tètè happen fast. So with this now, a ti mọ result. I won. So 1-0. I love you more than.
Go, kí n ṣe bó ṣe ń ṣe nìyẹn jọ.
Oh, do I be sorry? 1-0.
It's 1-0, àbí?
Next time.
It's 1-0.
Sorry, next time. Wàá try.
Mi dẹ̀ ní fún ẹ̀kọ́ tí mo fẹ́ fún ẹ wá. Yes.
You're joking.
Uh-uh.
Yeah, mo mọ̀ ẹ́ dáadáa. I know you love me so much. You wouldn't do anything to hurt me.
It's 1-0 now, but trust me.
1-0, but.
1-1 ló máa di. I'm telling you, I mean it.
Baby, Onishe, yeah, baby, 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 you will not do that now.
Yeah, I won't. I love you.
My baby, my baby, my baby, I love you.
Sọlá látẹ̀kan, ṣé kí Àbújá ká máa lọ jàre?
Ọ̀rẹ́ mi, má bínú jàre o, jẹ́ kí n kàn ṣe little talk ṣe. Jọ.
Mo já máa lọ, mo pé time ti ń lọ.
Wọ́n bẹ̀rẹ̀, kí ni time? African time kọ́ la wà ní.
Ẹ ibi ìbẹ̀rẹ̀ jókòó sí mẹ́wàá tí wọ́n yẹ.
Kí ló dé?
Kí ni mo sọ fún ẹ? Wo gbogbo nǹkan wedding wedding. Ó nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n wò ó jọ, kí ló ṣẹlẹ̀?
Bá mi gbé fún jẹ́ kó wò ó lélẹ̀ ìwọ.
Irọ́ ni, no, irọ́, Lawrence mà nìyí, ó fẹ́ wait.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bàbá ẹ̀ ló ṣe yí mi báyìí.
O kò fẹ́ sọ̀yàn dẹni ibi ní síbi pé èèyàn ò bí tiẹ̀.
Ló máa fi sílẹ̀ kó lọ bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, ó mọ̀ pé mi kì í rí ẹni tó bá ń ké.
Babájídé. Hello?
Mo wà okay, mo wà okay. Ṣé tí ẹ gbàgbé mi nìyẹn? Mo rò pé ti gbàgbé mi ni. Mo máa fẹ́ rí yín ni. Kó má bàa sí náà ni. Ẹ jẹ́ ká ríra, ẹ jọ̀ọ́, ṣé gbọ́? Mo ti ready. Mo fẹ́ rí yín, very urgent.
T junction níta mẹ́ta.
Ẹ ṣé tí junction yẹn àbí? Ẹ mo mọ̀ bẹ́ẹ̀. Okay, ẹ jẹ́ kí n change so that màá lè wá bá yín sìn, ẹ jọ̀ọ́, ṣé gbọ́?
Ó ló máa lápá, ó ní kí n látàn. Ó ní máa látàn, ó ní kí n dojú mi. Ó ló máa kan pa, ó máa rà dùndùn. Oh.
Ó rí pé mo ti ṣe ohun bá tí mo lè ṣe. Mo gbìyànjú. Ọlọ́run àṣẹkọ̀ọ́ tí ẹ náà fún ẹ.
Mi kàn lè fílẹ̀ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ́ Uncle Jídé, mi lè fílẹ̀ kó lọ bẹ́ẹ̀ yẹn.
Kí la fẹ́ ṣe?
Mo ní nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Tẹ́ bá dẹ̀ ṣe ẹ̀yin gan-an, ẹ máa like ẹ tí ẹ never regret ẹ.
Kí ni? Ẹ́?
My girl, she got a gun in her hand, and she keeps one in her man. Baby girl, I know what I did. You ain't gotta run the amount, so run the amount. Baby, I say run the amount. Let me know how you really feel. So run the amount. You know I got a special spot to help you remember me. And every time you leave this spot, you know I get to see. Oh, she's bright like electric bulb, so everybody gets to see, yeah. And every time you leave this spot, you know I get to see, yeah. But tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. Say tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. So tonight just go all the way with me, all the way with me. Tonight just go all the way with me, all the way with me. Tonight just go all the way with me, all the way with me. Tonight just go all the way with me, all the way with me. See a different love and I may not boast. Me, I keep on dodging them in my post. I don't even mind your number two. Tell me what you want, I want it too. But if you wanna go, I understand why. I can never be the number one guy. I don't even mind a number two. Tell me what you want, I want it too. You know I got a special spot to help you remember me. And every time you leave this spot, you know I get to see. Oh, she's bright like electric bulb, so everybody gets to see, yeah. And every time you leave this spot, you know I get to see, yeah.
Baby, irọ́ ló pa. Mo jójú ẹ lọ by far.
Òye máa jójú mi lọ. Ta ló ń ná lówó jù?
Fídíò máa tó jáde.
Èmi tí mo jójójójú, wọ́n tún náwó fún mi.
Ẹ tí fídíò bá jáde, a máa mọ ẹni tó jójú náà mi. Fídíò ṣáà ní parọ́ fún wa.
My wife is always funny.
That's why you love me.
Oh, baby, you're so beautiful.
And you are so handsome.
I'm blushing. Finally, ó ti di Mrs. Lawrence Daniels.
I'm feeling fly.
Mo fẹ́ kọrin kan fún ẹ. Today na today.
Okay.
You no go escape. I go push you for corner.
I'm ready for you.
Really?
Yeah.
Really?
Yeah.
Come on this bed and let me catch you today. Baby, come here, má bọ̀ ńbí.
Kí ló dé tó ara ṣe ń gbọ̀n báyìí? Relax now.
Baby, this is where you belong, má bọ̀ nínú bed.
Farabalẹ̀ now, relax. Ṣebí mi àti ẹ ni, àbí? Kò ṣáà síbi tí mò ń lọ, bó mọ nǹkan ṣá. Drink ló máa fẹ́ kí n fún ẹ so that wàá lè feel relax dáadáa.
Not wine, because I've had enough of wine. I think water will do.
Okay, water.
Yeah, water will do. What? No. Ah, mommy, no fridge now.
Mo ò fẹ́ kó máa mú omi tútù, mo ti sọ fún ẹ rí now. Jẹ́ kí n lọ get.
That's true. Just baby.
All right, baby. Cha cha. I'm coming.
Yeah.
You, darling. You're so beautiful.
Ó bó ṣe ń rọjú mọ́ mi, kí ló dé, o fẹ́ jẹ mí ni?
You're sweet.
Ọmọ kan, check me wọ bathroom lọ. I need to go shower so I can look very fresh for you. Oh yeah.
Yeah, baby, you gotta do that.
Drink up, drink up. Move now.
Sure, baby. Wow.
I am stretched upon your grave.
Chidi!
Ọ̀gá, ọ̀gá.
Where you dey since now?
Ọ̀gá, èmi ò wà ní ibẹ̀, mò ń ṣe àwọn nǹkan kan ni.
Ṣó bá mi rí ìyàwó mi?
Ìyàwó? Ìyàwó yín àbí madam?
Ajá, ṣó bá mi rí ìyàwó mi?
Ah, ok. Èmi ò rí madam. Alẹ́ àná, wọ́n kó àwọn báàgì kan tí ẹ fi ṣe wedding party. Wọ́n wá sọ pé àwọn fẹ́ lọ dá gbogbo àwọn báàgì tí ẹ fi ṣe wedding party padà.
Who is this man? Ó gbẹ́rù, ó lọ wedding party when?
Ẹ báàgì ńláńlá méjì. Wọ́n ní àwọn fẹ́ lọ dá ẹrù yẹn padà wedding party. Wọ́n sọ fún mi wedding party, mo remember. In fact, ọ̀gá, mo fẹ́ sọ nǹkan again.
Go, go, go.
Am warm by
Wọ́n ní àwọn sùn, wọ́n lè sùn. Ṣé ìgbà tí wọ́n sọ wípé òun fẹ́ máa lọ, ṣé kí èmi ẹ wá máa sọ pé kó máa lọ ni? Ọ̀gá kọ́ ni ẹ̀yin ni. Ah, what a rubbish.
things that I am safe in my bed from night until morning. I am
Hello? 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 Hello, baby. Ah, where have you been now? Mo ti wo gbogbo inú ilé, mi ò rí ẹ ńbẹ̀ now. Ibo ló lọ? Kí má ṣe kí ni? No, no, baby, you can't say this. Is something wrong? Did I do anything? Ṣé mo ṣẹ̀ ni? I should just now. What do you mean? Hello? Baby? Ah, ó bá nǹkan ọmọ mi létí. What could have gone wrong? Kí ló ṣẹlẹ̀? Like, ah, fuck, not again. What did I do to Tofunmi? Ah.
But only you, my love, and
Ah, ìwọ ò mọ nǹkan kan. Sórí, tí Barca bá mú Chelsea, wọ́n máa bury wọn on ground ni.
Irọ́ ló pa, má máa bá mi sọ yẹn. Bákà mú Chelsea kẹ̀, ó mọ Morata ni. Tí Kante bá ti mú mi fìdí ẹ̀ nọ́rọ̀.
Gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn, Messi á gé wọn pa.
Kí ló ń ṣọmọ ibo ìtẹ́ ti ta mẹ́ ìtẹ́ ti ta Neymar, Suarez kan tó ń ké wọn jẹ kiri yẹn. Ẹ̀yin Barca kẹ́ ẹ lẹ́nu ẹ̀yin kẹ̀.
Kò sórí tiwa ń bẹ̀, ṣé orí tiẹ̀ ní wà wà ń bẹ̀?
Irọ́ lẹ pa, ibo ẹ jẹ tó mẹ́jọ ní season tàwa, kí ni kí ló wọ̀ mọ̀?
Eléyìí ò mọ̀.
Sá sá.
Kí ló ń ṣe ń bẹ̀? Mo ti wọ ẹnu ilé náà. Kí ni wọ́n ṣe ń bẹ̀?
Àwa kàn ń discuss àwọn some issue here.
Gate ló yẹ kó wà náà, mo ti wọ ẹnu ilé náà. Wá lọ bá mi ra sìgá.
Sìgá. Irú sìgá o?
Anyone, anyone, anyone will do.
Sìgá.
Go to your post.
Go to your post.
Ọ̀gá.
Ah, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Go to the gate. Go to the gate.
Ọ̀gá, mo ti gbọ́, I heard. I go
Kò jẹ́ kí n tún wá ẹ̀.
Hey! Ọ̀gá ti di smoker. Hey, smoker.
Jídé, why tí o ṣe pè mí ní pé ìjayà bẹ́yẹn? Ó dẹ̀ insist pé èmi àti ẹ gbọ́dọ̀ ríra lálẹ́ ìdandan. I really hope there is no problem.
Well, there's no problem. Mo ní láti bá ẹ sọ̀rọ̀ kí n sọ àwọn kọ̀ọ̀kan tí mo ṣe fún ẹ láìda. Torí pé tí mi ò bá sọ fún ẹ, conscience mi ní jẹ́ kí n gbádùn. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ nípa Lawrence, irọ́ ni mo fi pa.
Hold on, Jide. You are kidding me, right?
No. Ṣọlá ẹlẹ́kejì, gbogbo tí mo tún sọ pé ó bímọ síta, ó bímọ sí Amẹ́ríkà, ó ṣe kankan. Irọ́ ni mo pa. Everything tí mo sọ fún ẹ nípa ẹ tó negative, irọ́ ni mo fi pa. And the reason is because mo kàn feel jealous pé mi ò lè gbà kí n rí ẹ pẹ̀lú ọkùnrin because mo nífẹ̀ẹ́, but mi ò kàn mọ̀ bí mo ṣe fẹ́ sọ fún ẹ ní mi lè fẹ́ kó take care for granted ni mo ṣe fẹ́ pé kàkà kí n sọ fún ẹ.
Jide, why?
Mo gbìyànjú. Ọlọ́run àṣẹkọ̀ọ́ tí ẹ náà fún ẹ.
Mi kàn lè fílẹ̀ kó lọ bẹ́ẹ̀ yẹn. Uncle Jídé, mi lè fílẹ̀ kó lọ bẹ́ẹ̀ yẹn. Mo ní nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Tẹ́ bá dẹ̀ ṣe ẹ̀yin gan-an, ẹ máa like ẹ tí ẹ never regret ẹ.
Kí ni? Ẹ́ ₦1 million?
₦2 million.
2 million. Wait, wait.
What? Why?
I actually mo ní feelings fún ẹ, but mi ò mọ bí mo ṣe lè sọ because mi ò fẹ́ kí friendship mi àti ẹ bàjẹ́ ni.
Jide, we were friends. Èmi àti ẹ ti mọ̀ra tipẹ́, you never expressed your love towards me. Why would you go ahead and cook up such an expensive lie?
Tó torí pé mo fi wá expensive náà mo ṣe ní kí n tètè jẹ́wọ́. Yeah, I'm sorry.
Tó fún mi. Obama ti ṣe èyí fún mi. Like, I don't deserve this. I thought you brought joy into my life, but you brought sadness. I thought you brought me peace, but you brought me troubles. I did everything for you. I gave you love. I showed you care. Paying me back with this is not the right way. Kàkà káwọn èèyàn fi mí ṣẹ̀sín, kàkà káwọn èèyàn fi mí ṣàwàdà, I think mo máa lọ ni.
Sorry. And you think pé sorry yẹn ó máa pa nǹkan tó ti ṣẹlẹ̀? Ṣé o mọ gravity nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
I have to leave. I love you, Tofunmi, but I can't help it. I can't face the shame.
Do I do? What do I do?
Wherever you are, just know that I.
Oh! Mo ti kó ẹrù mi padà dé. I'm back for good. Baby, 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 I'm here.
She's back. Wo ojú ẹ̀, she's back.
Look for me here. Bí mo ṣe lálàá ẹ̀ nìyẹn, ó bà mí lẹ́rù gan. I'm still in shock because mi ì tiẹ̀ mọ nǹkan tí máa make out of it.
Ṣé kò dẹ̀ ṣe pé bóyá o báyọ̀ jà àbí bóyá nǹkan tó gbé sùn ló fà tó fi ní àwọn funny dreams báyẹn?
Mi mọ̀. You know I'm a very peaceful person. Kò dẹ̀ séèyàn kankan tí mo ní lọ́kàn.
Ẹni tó ń sọ yìí, Jídé, I have known Jídé for years now and Jídé can't do such.
Exactly. Nǹkan tó ṣe ń yé mi náà lẹ́nu nìyẹn.
Wọ́n ní nǹkan mẹ́ta ni àlá máa ń túmọ̀ sí. Nǹkan tó ti ṣẹlẹ̀ àti nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ àti nǹkan tó tún máa ṣẹlẹ̀. Hey, but still, I can't still say Jídé.
Òótọ́ ni. Nǹkan mẹ́ta àlá máa ń kọ́yàn. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, nǹkan tó ti ṣẹlẹ̀ lè tẹ́lẹ̀ àti nǹkan tó máa tún ṣẹlẹ̀. Nà ṣó mẹ́ẹ̀ta yẹn ní case tàwa yìí kò wá applicable. Bóyá nǹkan tó rò àbí nǹkan tó wọ́n assume ló ṣẹlẹ̀. Èmi ò rule out fact pé àlá máa ń wá. Do you understand? Ẹni tó dáa náà ó fàdúrà, èyí tí ò dáa náà ó fàdúrà ni. Èmi ò wá nítorí pé bí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ àbí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ òun kí n wá parọ́ mọ́ àbí kí n parọ́ mọ́ ẹ̀. No. Ṣé mi tí mo mọ wábi tó wà tí rí iṣẹ́ gidi tí mi tẹ̀lé iṣẹ́ lọ́wọ́, ṣé mi ò fẹ́ràn ẹ̀ nìyẹn ni? Yes. Bí mi ṣe wà, mo mọ irú iṣẹ́ tí mo fẹ́ ṣe fún ara mi. Mi ò lè ṣiṣẹ́ kan tí ò lówó lórí. Tí mi ò bá tí ríṣẹ́ ní oil company, mi ò ní ṣiṣẹ́ kankan. Fine, màá máa live. Gbà lọ́wọ́ okú, gbà lọ́wọ́ ààrẹ, gbà lọ́wọ́ àbúrò, gbà lọ́wọ́ bí màá máa exist. Mo lè má ra mọ́tò ńlá ni, but máa débi tí màá lọ. Ó simple gan. Do you understand? Nǹkan kálukú máa fẹ́ ló máa fẹ́ náà ìbéèrè. Ẹ wo bí, babes, má yẹ kí n tọ́ ẹ o. Èmi ò ní parọ́ ọmọ pé bí ọlọ́mọ nílùú òyìnbó tí ò dẹ̀ ní o. Bó ṣe wà yìí, ó kàn lówó lọ́wọ́ ni kò já, kò dé airport rí. Yes! Bó ṣe lówó tó kò fáǹsà lọ sílùú òyìnbó, ohun tó ń fẹ́ nìyẹn. Èmi mo ṣe wà yìí, tí mi bá ṣiṣẹ́ ní oil company, mi ò ní ṣiṣẹ́ kankan, ohun tèmi fẹ́ nìyẹn. Ìwọ náà mú nǹkan tó o fẹ́. Má jẹ́ kí anybody tán àbí má jẹ́ kálá kankan lọ tán ẹ̀. Do you understand? Eh? And I wish you guys all the best. Eh? Mo fọwọ́ sí ìbáṣepọ̀ yìí méjèèjì. So babes, bí a kò relocate lọ́bọ̀ ọkọ ẹ̀. Bàbá, kí ló ń ṣe ẹ́?
Nonso on the beat.
Mọ́tò bàbá máa bẹ́ẹ̀ bàbá ìdúró ní kó wá mọ́tò ìdàgbà lọ́dọ̀ ẹ fi ọ̀rọ̀ ẹ̀. Kápẹ́ mi ò wò yìí.
My girl, she got a gun in her hand, and she keeps one in her man. Baby girl, I know what I did. You ain't gotta run the amount. So run the amount. Baby, I say run the amount. Let me know how you really feel. So run the amount. You know I got a special spot to help you remember me. And every time you leave this spot, you know I get to see. Oh, she's bright like electric bulb, so everybody gets to see, yeah. And every time you leave this spot, you know I get to see, yeah. But tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. Say tonight you can call my phone. Tonight you can call me all night long. Tonight I represent the guy with the money who live fast, but still, baby, don't die young. So tonight just go all the way with me, all the way with me. Tonight just go